Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá wọ earring wọ̀ wá láì, wọ́n á ti mọ̀ pé ọwọ́ àwọn tó ganu ayé wà lára ẹ̀. Ọlọ́run, ọwọ́ àwọn tó ganu ayé òun lélẹ̀. Ó lè wọrú elé. Ah, èyí kọ́ sọ́wọ́ mi, èèyàn níyìn òun tẹ̀ tiẹ̀ ń ṣe látàárọ̀, láti àárọ̀ àná mo polówó earring, mo ta, mo ta, mo ta, kílẹ̀ tó mọ́, kílẹ̀ tó mọ́, kílẹ̀ tó mọ́, mo ta, mo ta títí láyọ̀ sẹ̀kínà àti sàlámà lẹ́kún ojàre. Ẹgẹ́ ìfà àkókò yìí kí n fi kí bàbá àwọn family bàbá Muideen, bàbá Muideen tó máa ń ṣe wáàsí yẹn, bàbá àgbàlagbà Muideen yẹn, bàbá Muideen yẹn tí bàbá alájà Muideen, bàbá Muideen Bello, bàbá dáadáa. Ọlọ́run kó fẹ́ ọ̀run, kó fi ó ti fàyè kẹ́ bàbá yẹn, ọ̀run bàbá yẹn máa ó ti dà ẹ̀yìn lẹ́kan rẹ̀. Àwọn bàbá, irú àwọn bàbá ẹ rí pé bàbá yẹn, ìjọ Jímọ̀ ló kú. Bàbá yẹn bá Jímọ̀, ó lọ bá wọ́n jọ kí túbà lọ sọ́run ni. Ẹ̀yin ò mọ sáì kí àwọn ẹni Ọlọ́run kí kán kú níjọ́ Jímọ̀, níjọ́ Friday, níjọ́ tí ẹ mọ orí túbà tó ti sọ̀ kalẹ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí. Ẹ mọ orú àwọn túbà tó ti ké láàárọ̀ yìí. Ẹ mọ orú àdúrà àwọn àáfà, àwọn ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run tó jẹ́ pé Friday gangan làwọn Muslim gbà bí ọjọ́ Sunday táwa Christian gbà láti lọ bọ́lọ̀ sọ̀rọ̀. Ẹ̀rí pé jọ Sunday yẹn, àwa tá à lọ ṣọ́ọ̀ṣì déédéé, àwa kan tó jẹ́ pé báyìí pé Bible study ẹ̀ lè rí wá ń bẹ̀, bọ́ pé kinní kan ẹ̀ lè rí wá ń bẹ̀. Àwa Sunday Sunday darapin yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Jímọ̀ bó ṣe rí láàrin àwọn Muslim kan nìyẹn. Jímọ̀ yẹn, ṣé máa parọ́ fún yín pé ẹ máa ń lọ sí ṣọ́ọ̀ṣì déédéé ni? Èmi ò ní rọ́pà, èmi ò ń parọ́ wájú ẹ̀yìn èèyàn. Do you understand? Èmi ò kí n parọ́ kí n sọ pé ah, Bible study ṣe máa rí mi bẹ̀ ní àárín ọ̀sẹ̀, irọ́ mo pa, èmi ò ń lọ. Jésù gan mọ̀ pé tí n bá sọ irọ́ mo pa, ẹ̀yin gan mọ̀ pé máa wà ṣọ́ọ̀bù mi. Ẹ ní ìṣorí burúkú. Sunday ni máa ń lọ ṣọ́ọ̀ṣì, òun náà ni Sunday ni máa ń lọ ṣọ́ọ̀ṣì. Ọkàn mi ni mo dẹ̀ ọkàn ni Ọlọ́run máa fi ń yẹ ìgbàgbọ́ yẹn wò. Àìmọye àwọn tó present ní gbogbo program ṣọ́ọ̀ṣì tó jẹ́ pé ẹṣẹ́ ọrùn wọn tírélà òrù lọ. 25,000 lọ́pàá mẹ́wàá eléyìí o. Aṣọ yìí ò pọ̀ o. Má lọ sọ fún mi pé kinní o, má sọ fún mi pé ẹ màdàmú ẹ bá kò pọ̀, kò ń pọ̀, kò 20 ni, 20 ló máa ń bá wa nù kinní inú bèèlè, 20 ni. Tó bá dẹ̀ ti tán, ti tán nìyẹn, kò sí ohun tí máa ṣe sí i torí o kúkú mọ bó ṣe jẹ́, bóyá bàràǹdà ẹ̀ mo ṣe kò yẹ ẹ̀yin kúkú kàn ẹ̀ kúkú mọ kò yẹ yín. Tó bá dẹ̀ ti wá tán, ṣe máa fara mi ṣaṣọ ni ìyá ni à bàbá ńlá. Mo tẹ̀ ráwọn kan tó jẹ́ ńgbà tó àná jọ bá mi mú gíní, àwọn gíní wẹ̀wẹ́ yẹn, bá mi mú chocolate, bá mi mú wine. Wọ́n wá ń pe kọ́lọ̀, mo kàn fi wọ́n rẹ́rìn láàárọ̀ àná ni. Aṣọ táwọn èèyàn ti rà tán lóru jẹta tí mo ti polówó ẹ̀ náà ti rà tán, náà ti rà tán. Ẹ̀wọ̀n 25 lélẹ̀. Ṣé ẹ wá rí aṣọ ní 7,000 máa fún wọn. So Ọlọ́run kò dẹ̀lẹ̀ fún bàbá yẹn o. Ẹ̀yin ọmọ bàbá, bàbá ti ṣe dáadáa láyé, ẹ̀yin ni kẹ́ wá ṣe dáadáa tó wá kù. Ṣe rí bàbá yẹn ti parí tiẹ̀ síbì kan. Ìjọ tí wọ́n bá já, kí ni àwọn èèyàn fẹ́ máa sọ ń pa ẹ̀? Àìmọye àwọn tó ń kú, àìmọye èèyàn tó ti kú, àìmọye Muslim tó ti kú, àìmọye àwọn èèyàn tó ti kú. Mo fọlọ́n búra ẹ̀ lè rí wọn. Èmi ò ń post nǹkan sórí page mi bẹ́yẹn, kí nǹkan post èèyàn sórí page mi for what? Bàbá yẹn mo gbé sórí Ọbańlá Elizabeth. Ọlọ́run, ó wà lórí ọba ńlá. Bàbá yẹn wà lórí Ọbańlá Elizabeth, lórí main profile mi gangan. Main profile mi yẹn, ó jọ mí lójú bí bàbá yẹn mo gbé síbẹ̀ tí mo fi kí bàbá yẹn. Bàbá yẹn ti ṣe dáadáa láyé, ẹ̀yin tó kù ní kẹ́ ẹ múra.
Òní. Mi baba, yes o, Títí Láyọ̀ Sekinat, may baba soul rest in peace. Pásọ Fẹ́mi, èyí tí mo sọ pé mi ò lọ church dédé láàrin ọ̀sẹ̀ yẹn, òun náà ní wẹ̀dọ̀ ọ̀ma yẹn. Ẹ̀yin lẹ́mọ̀, ẹ má yà fi mí lẹ̀, ẹ má yà fi mí lẹ̀, ṣọ́ọ̀bù ni máa ń wà. Mi ò lọ ṣọ́ọ̀ṣì láàrin ọ̀sẹ̀, mi ò ń lọ, mi ò mọ̀rọ̀ pa. Mo dẹ̀ mo mọ Jésù, Jésù mọ mi. A ní tọ́ bá nínú gbogbo àwa Christian tàwa Nàìjíríà, tó bá pẹ́ nìkan ló fẹ́ tẹ̀lé Jésù, èmi nìkan ni máa tẹ̀lé Ọlọ́run. Jésù mú mi, èmi nìkan. Ṣàlàáfíà mo bá yín. Ọdún ti dé, ibi tá a gbé wà yìí, ẹ jẹ́ ká bára sọ̀rọ̀ tó ń jò tọrọ. Ṣé ẹ rí ohun tó bá ṣe, àwọn èèyàn máa ròyìn títí ayérayé. Ohun tó bá ṣe, ọkùnrin á ròyìn, obìnrin á ròyìn, ọmọdé á ròyìn, àgbàlagbà á ròyìn. Ọlọ́run kó jẹ́ kí ikú kó káṣẹ́rí mọ́ gbogbo wa lọ́wọ́. Merry Christmas in advance. Ah, in advance ni irú bó ẹni bá ti lọ́dún ṣe ń bọ̀ ní ìsìn, ó ti yẹ kí ọdún yẹn kó máa ta sánsán. Ah, a mà ti ń bọ̀, èyí mà ní bí ọ̀dì six àbí nǹkan àbí kí n dé tèmi. Ọdún mà ti ń lọ, ọdún mà ti ń lọ. Tó bá lọ rò pé o lè ṣe burúkú kan kó o escape, ọdún mà ti ń lọ. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, dáadáa mà lọ́lọ́run máa fẹ́. Tó bá ṣe dáadáa, ayé ẹ máa máa dáa. Tó bá ṣe kan tó kù yẹn kù sí ẹ lọ́wọ́. Ẹ máa ṣe dáadáa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe dáadáa. Politician ṣe dáadáa, ọkùnrin, obìnrin ẹ ṣe dáadáa, ọmọdé àtàgbàlagbà ẹ ṣe dáadáa. Torí bí ọdún yìí ṣe ń lọ, bí December ṣe ń lọ yìí, ó mà ti ń lọ mà ní. Má lọ ròyìn pé ohun tó bá ṣe kò sí ohun tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin kan wà tó jẹ́ pé by the time tẹ́ bá wà nù yàrá yín, bóyá ẹ wà nù ọ́fíìsì yín, bóyá ẹ wà bí tẹ́ ti ń tajà, bóyá ẹ rìn lọ, bóyá ìgbà tẹ́ bá tó bá wà yẹn, má rò pé bóyá tí gbogbo èèyàn ò bá rí, Ọlọ́run rí ẹ o. Tí gbogbo èèyàn bá rí kí n tí gbogbo èèyàn ò bá rí ẹ, Ọlọ́run rí ẹ. Bí ayé ta ṣe wà yìí, ayé ta wà ń sìn, ẹ wò, ẹ rí gíní bó ṣe dúró re, ṣé rí bó ṣe nà ní 25 yẹn pa, ó nà pa lórí ìdúró bó ṣe wà yìí, 7,000 lọ́pàá ọ̀pá mẹ́wàá ẹ̀. Tó o bá ṣe dáadáa, tó o bá ti ṣe dáadáa, hey, Jésù mi. Ayé kí mo sọ fún yín, ayé ilé ọ̀tí máa ń jèrè iṣẹ́ owó ẹ̀. Ayé tá a ti ẹ̀dẹ̀ wá wà sí, ayé ilé ọ̀tí ń jèrè iṣẹ́ owó ẹ̀ o. 7,000, 7,000, àwọn aṣọ 7,000, 7,000 ọ̀pá mẹ́wàá o. Ṣó ti tán? Ṣáà design yẹn ti tán ni? 7,000. 7,000. Ẹ̀wé fine. Tó o bá tètè mu kò ń pẹ́ tán. Mi ò fi ṣèkà. Tó o bá ti ṣe dáadáa, kó o ní ìwà dáadáa lọ́wọ́, tó rò pé kò sí bó o ṣe jẹ́, you are this, you are that, Ọlọ́run, àwọn ọmọ ẹ̀ á jẹ́ nù ẹ̀, ìwọ́gbọ́n á jẹ́ ń bẹ̀. Ẹlòmíà ní ìwọ̀n òkùnkùn bímọ, ṣé mímì bímọ, ọmọ tó fẹ́ jẹ́ ń bẹ̀ dà. Tó o bá bímọ, tó o bá ti kú, tó bá jẹ́ bó ṣe máa ń sọ ọ̀rọ̀ bí kú ṣe máa ń pa àwọn èèyàn, tó bá ṣe máa ń sọ ni, tó o bá bímọ, wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ayé ta ní o ti kú báyìí, láti inú ayé báyìí náà ti ní ẹ máa ti jèrè kòbókò bí ẹgba. Kí ló fẹ́? Léèsì lè náà fẹ́, irú òun náà fẹ́ oní star kékeré.
Ṣé kò sínú ilé mọ́ ni? Jésù ni o. Ẹ̀yin èèyàn, ṣe gbọ́? Gbé kúrò kọ́pì òwò.
Táyọ̀, Táyọ̀, ẹ wá káwọn èlò.
Ṣé láwọn aṣọ yìí? Ṣé láwọn aṣọ yìí tá a já yìí? Ó tán, àwọn aṣọ yìí ti tán bí eré ni. Ẹ̀yin pípù, ẹ máa ṣe so. Ṣé brọ́dà yẹn wá rí ẹ ṣàrọ̀ pa márùn kan fún ẹ? Pẹ̀lẹ́, ẹ ṣe ṣe ti bá aṣọ lálejò. Ṣé láwọn aṣọ wa yìí? Ah, ẹ̀yin èèyàn ni tí ò wá sẹ́yìn báwo la fẹ́ ṣe? Ẹ̀yin èèyàn ni. Tó kẹ́bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, láyé tá a wà yìí, tó o bá rò pé o máa ṣe nǹkan kan, àṣegbé kan wà, kò sí o, kò tí ì sí àṣegbé. Àánú ẹ̀yin èèyàn mi máa ń ṣe mí, àánú ẹlòmíì máa ń ṣe tí n bá rí àwọn nǹkan táwọn èèyàn ń ṣe tí wọ́n wù ní ìwà. Ẹ má ẹ tí ì lọ sí church àbí kẹ́ ẹ wà ní mọ́ṣáláṣí, àbẹ́yìn tẹ́ máa ń ṣe, tẹ́ máa lẹ́ ń ṣe ẹ babaláwo, tẹ́ máa wà ní kíní lédi yín, ẹ ìlọrí tẹ́ máa rí àwọn àgbàlagbà, wọn ò ní ṣàárẹ̀, kọ́ kò ṣe wọ́n, tó máa ń dúró dáadáa. Tẹ́ ẹ bá rí wọn ní ṣọ́ọ̀ṣì báyìí, àwọn ẹyẹ fi ṣọ́ọ̀ṣì, àwọn tèmi mọ̀ ní ṣọ́ọ̀ṣì, torí ṣọ́ọ̀ṣì ni mò ń lọ, àwọn tí mo mọ̀ ní ṣọ́ọ̀ṣì, tẹ́ bá rí wọn, wọ́n ṣe máa ń dán, ayé wọn máa ń dán, gbogbo nǹkan máa ń change, wọ́n máa wọṣọ tó dáa. Tẹ́ bá rí sandal lẹ́sẹ̀ wọn, ẹ máa mọ̀ pé yes, àwọn eléyìí ọmọ ti tọ́jú wọn, ṣiṣẹ́ ọmọ wọn ò ṣe aburú. Kò sí ẹni tí ayé kọ ẹ̀mí kúkúrú mọ́. Ẹ wo bàbá tá a ló kù sí, ṣé bàbá yẹn ò dàgbà? Kò sẹ́ni tí ayé kọ ẹ̀mí kúkúrú mọ́. Bí bàbá yẹn dẹ̀ ṣe wà ní gbogbo ayé ẹ̀, ó jẹ́ tẹ́ bá wo kọ́ńpáàdì bàbá Muyideen Bello yẹn, a ní mo tẹ̀ wá gbọ́ kíní kan lè kọ́sọ́mà náà ló sọ fún mi, mi ò kú gbọ́ sórí yẹn rí. Bí èmi mo sọ, mo ní àmórí kíní kan sí kúmọ̀ yẹn ní ha wúmà yẹn kí kò mi ò fi fọ́ǹbù. Lagos Island ló ti wá bá mi rajà, kò dá wá lé ní, ó tún kò yàn wá fún mi. Wúmà yẹn, nígbà tí wọ́n wúmà yẹn ní ah, wúmà yẹn wá sọ, ó ní bàbá Muyideen Bello yẹn, ó ní kò gbé àárín, ó nílẹ̀ Haúsá ló ń gbé o. Àmúnú dàbí ó ní kólókàn nílé nìbàdàn ni, ó ní ilẹ̀ Haúsá ló ń gbó, láàrin àwọn Haúsá ló ń gbé. Ó ní ṣe mọ̀ àwọn nǹkan míì tí ń túmọ̀ lórí ara bàbá yẹn, wọ́n tún sọ tó bá da, kò síbi tó lè gbé láyè. Tó bá ti da ní ẹ̀dá, kò síbi tí ò lè gbé. Tó bá da níwà, kò síbi, kò sáàrin ibi tó ní gbé, kò sí èèyàn tí ò ní fẹ́, torí pé ìwà ẹ̀ da. Tó ò bá da láyé, tíwà ẹ̀ ò bá da, ló máa máa ṣọ́ ìta, ló máa máa ṣọ́ inú, ló máa máa ṣọ́ èèyàn, ló máa máa ṣọ́rọ̀, ló máa máa wòye pé ah, ẹnìkan bọ̀ o, ah, ìkíní kan o, ẹ má ṣílẹ̀kùnlẹ̀ o, ah, ẹ Ọlọ́run. Ṣẹ́rí tó bá wà láyé, ibi tó bá wà láyé, tó bá ń gbé ibi tó bá wà láyé, tí àwọn ará àdúgbò ò bá ti like, tí àwọn èèyàn tó wà láàrin ibi tó ń gbé ò bá ti like, ìwọ fúnra rẹ ni kó lọ yẹ ara ẹ wò, kó lọ wo rẹ pé ah, kí ló táwọn èèyàn like mi? Kí ló táwọn èèyàn like mi? Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ kí mọ̀ pé àwọn ìwà rádaràda, àwọn nǹkan kan wà tó yẹ pé kò yẹ ká máa ṣe rárá, kò dáa rárá pé kò máa ṣe ìwà tó bá wù. Ẹlòmíì níbi tó gbé níkanra ayé dé, ẹlòmíì níkanra débi tó jẹ́ pé kò yẹ kéèyàn máa fi kó máa fi irú ẹlòmíì bẹ́ẹ̀ yẹn tọrọ. Ẹ wo bàbá yẹn, ẹ wo ìgbé ayé tí bàbá yẹn gbé, ẹ báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, ẹ báwọn èèyàn ṣe ń lo sórí DP, ẹ báwọn èèyàn ṣe ń ṣe dáadáa, tó ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Tó o bá kú, kí láyé máa sọ́n pa tiẹ̀? Kí náà máa sọ́n pa tiẹ̀? Ẹlòmíà ní ọmọ mi o, ọmọ mi o, orí ọmọ ẹlòmíì máa ṣe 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 ṣe. Nígbà tó o bá kú, ṣé ọmọ ẹ máa rí àánú gbà? Ká ló kú sí ṣé lẹ́yìn tó bá kú, ṣé o ti rò lọ́kàn ara ẹ pé yes, ọmọ mi o, àwọn ọmọ tí mo pariwo ẹ, ṣé àwọn ọmọ ẹ máa rí àánú gbà? Ṣé o ti rò? Ṣé o ní confidence bẹ́ẹ̀? Ẹ má jẹ́ ntàn yín. Ayé tá a wà yìí, obìnrin tó bá ti bímọ, Má ṣe bí sọmọ lọ́mọ. Láyé ọkọ òun ló máa kẹsàn-án tó bá wà láyé, tó bá jẹ̀dá tó ń ṣàbòsí. Ẹlòmíì lè máa wẹ̀ pé ẹnì kan máa wẹ̀ pé o kì í ṣalábòsí bò tó jálábòsí ẹ̀dá, ó máa jèrè iṣẹ́ owó ẹ̀. Ó lè wà láyé yìí kó máa wù ẹ́, kẹ́lòmíì máa wò pé ta ni alábòsí ni, àwọn bàbá òṣì, àwọn alábòsí bọ̀ ní inside tọ́lọ́hún wo ọkàn ẹ̀ gangan. Tí ò bá kí ṣe alábòsí ẹ̀dá, kò sí téèyàn lè sọ o ò ṣe alábòsí. Àbòsí kan ò lè, gbogbo téèyàn bá sọ ó máa máa bọ́ sẹ́yìn ni. Ṣàbòsí ọmọlàkejì ẹ, tó bá ṣèkà ọmọlàkejì ẹ, tó bá bọ ọmọlàkejì ẹ jẹ́, tó bá baṣẹ́ ọmọlàkejì ẹ jẹ́, tó bá tó jóye ẹ, báwo ni wọ́n ṣe máa á ní di ìwà kíní, tó bá jẹ́ ẹ̀dá tó ń ṣerú ẹ̀. There are some people that pretend to love you. There are some people that will gain access to you. They will move closer to you because of what they wanted to gain from you. Tó bá súnmọ́ yàn bẹ́ẹ̀ pé à mo mọ̀ pé à tí n bá example sìn, irú bó ṣèlú ṣe ń bọ̀ sìn, bó ṣèlú ṣe ń bọ̀ sìn, tó ṣèlú yẹn ń bọ̀ gan, tí gbogbo èèyàn sáré, òṣèlú ń bọ̀ o, bóyá 2027 kíní kan, everybody, àwọn oní fake love lọ́tún ló sì ti ń wọlé. Fake love, àwọn kan tẹ̀ ti bẹ̀rẹ̀ tán ti sọ pé ah, àwọn tí ń ṣe kíní group oríṣiríṣi, àwọn oní fake love, a máa gbọ́ àwọn na we start am. Wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn oní fake love yẹn ti wà ń tán sí because wọ́n ní mission, ohun tó fẹ́ gbà lọ́wọ́ olóṣèlú yẹn. Wọ́n ti máa pé àṣẹ lágbájá, mo mọ̀ pé calculation ni. They move by calculation, they do everything by calculation. Torí ẹ̀ tí ń bá rí àwọn oríṣiríṣi WhatsApp group, WhatsApp group oríṣiríṣi, mo ti sọ by December sin all the WhatsApp group tó bá rò pé bóyá ọba ńlá kìíní kan, gbogbo everything, I'm removing myself from all political gathering of WhatsApp group. Èmi Ọbańlá Elizabeth ni mo sọ, mí ìsọtẹ́lẹ̀ mi o. I'm removing myself. Mi ò ní interest ni. Tí n bá máa wá ṣẹ̀wá ṣe WhatsApp group, any WhatsApp group, bóyá tí n bá ṣẹ̀wá rí pé àwọn eléyìí wọ́n bóyá kìíní, I can do it. That is me for you, because there are some people, they will move closer to you because nǹkan táwọn ẹlòmíì fẹ́ jẹ yẹn wá súnmọ́ ẹ. Torí à kinní kan, bóyá ó mọ lágbájá kan rí, wọn á bẹ̀ ṣe, torí wọn á súnmọ́ ẹ. Everybody, ẹ wá rí ẹgbẹ́ group oríṣiríṣi. Tó bá tiẹ̀ rí tògùn State yẹn nísìn, kò ṣeé fẹnu sọ. Kí ló fà á tán fi ń ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n á náwọn ti rí Mr ATM kan, àwọn agbára yáyí ìyàwó gan, àwọn olórí burúkú ẹni bí àtọ̀tá, àtọ̀rẹ́, àtọ̀pọ̀síṣàn, àtàwọn òǹkà ẹ̀dá, torí ohun tó fẹ́ jẹ́ everybody ń sìn. Ee, àmì kámpù o, ọ̀dọ̀ yáyí mi wà, ọ̀dọ̀ yáyí. Olórí burúkú ni most of them. Sẹ́ni tí ò nílé lórí tó ń wá bóyá fẹ́ kọ́lé, àwọn tí wọn ò ní nǹkan tó fẹ́ jẹ, ẹlòmíì tí ò tiẹ̀ mọ ohun tó fẹ́, ibi tó fẹ́ dà láyé, ibi tó fẹ́ forí kọ́ ló ń wá. Àwọn kan, all government in power ni o. Wọ́n wá bá dé àárín olóṣù, wọ́n á máa wá ṣe bíi saints. You will see them. Torí náà, ẹ̀yin èèyàn mi, even go tẹ bá láyé tẹ wà yìí, ìgbé ayé yín, ẹ ṣọ́ ṣe láàárín gbogbo èèyàn. Bí a ti ń lọ sọ́dún tọ́dún tí ń lọ yìí, ẹ ṣọ́ ìgbé ayé yín, ẹ ṣọ́ ìrìn ẹsẹ̀ yín, ẹ ṣọ́ ọ̀rọ̀ ẹnu yín, ẹ ṣọ́ àwọn tẹ máa bá rìn. Kí ni mo sọ fún yín? Ẹ ṣọ́ àwọn ẹni tẹ máa bá rìn. 7,000, ó sàn kó dárìnrìn ayé ẹ ju pé kó lọ máa rìn. Ọlọ́run máa kẹ́yìn èèyàn mi, Ọlọ́run ní jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ gbé. O lè bẹ́ lómi rìn sí àwọn ìrìn, àwọn nǹkan tó tiẹ̀ ronú ẹ̀, kó lọ kó bá ẹ. O lè sún mẹ́lòmíì nísìn, kó lọ kó bá ìrìn àjò ayé ẹ. O lè máa ṣe nǹkan ẹ jẹ́jẹ́jẹ́jẹ́, Pẹ́gbẹ́gbà tó bá ti lọ súnmọ́, bóyá o kàn lọ súnmọ́ ẹni tó yẹ kó súnmọ́ báyìí, ó dáràn. Tó bá fẹ́ gba ọmọọṣẹ́ gan, even go and pray over it. Tó bá fẹ́ gba ọmọọṣẹ́, wàá pray lórí ọmọọṣẹ́ tó fẹ́ gbà. Olúwa, ọmọ tí mo fẹ́ báyìí, má jẹ́ kó ba iṣẹ́ mi jẹ́. Gbogbo business tó ti ń ṣe for long, you pray over it. Ọlọ́run, má jẹ́ kí ọmọ tó máa ba iṣẹ́ mi jẹ́, tó máa ba ìrìn àjò business mi jẹ́. Ẹ̀yin kankan, when you want to do your business, you don't pray, you will not pray. Ẹlòmíì ò mọ bọ́n ṣe ń ṣe prayer. Ẹni fẹ́ gbàdúrà, ẹni kí ni kò sí nǹkan kan, kí ni kò sí nǹkan kan. Pray over your business, that business. Pray over ọmọọṣẹ́ tó fẹ́ gbà. Pray over ọkọ tó fẹ́ fẹ́. Pray over ìyàwó tó fẹ́ fẹ́. Bá ti ń lọ tọ́dún lọ yìí, tó bá jẹ́ o fẹ́ lọ gbéyàwó ni, pray: Ọlọ́run, má jẹ́ ìṣobìnrin gbé, má jẹ́ ìṣọkọ fẹ́, má jẹ́ ìṣílé wọ̀, má jẹ́ kí gbogbo ẹ̀ ló máa pray. Ẹ̀yin obìnrin náà, ẹ dẹ̀ pray: Ọlọ́run, má jẹ́ kí ọmọ mi ṣílé gbé, má jẹ́ kó ṣìyàn. Gbogbo ẹ̀ lẹ́ máa pray. 2025, you have to pray over everything that concerns you. Pray over your husband, pray over yourself. Ìwọ fúnra rẹ gan, wàá tún pray pé má jẹ́ kí n ṣàìsàn. Bá a ti ń lọ sọ́dún tọ́dún tí ń lọ ẹ̀, má jẹ́ kẹ́mi gan ṣàìsàn, má jẹ́ kí n da lárù kiri. Gbogbo ẹ̀ ló máa fi sọ. Tó bá rí pé o ti ń bá ọ̀rẹ́ kan ṣọ̀rẹ́, ẹ ti jọ ń ṣọ̀rẹ́, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, tó bá ti rí pé ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, ọ̀rẹ́ tí ò fúnyàn ní àlàáfíà ni, wàá já dànù. You understand? 2025, o ò gbọ́dọ̀ bá dáadáa tó ń ṣe 2024 wọ 2025. It has been my usual style. Àwọn ẹ̀yin tẹ́ ti ń jẹ́ fans mi for long, tẹ́ ti ń wò mẹ́mọ́ mi, every year, every December, I have to change some things in my life. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ mọ̀ mí ti mọ̀ mí. I will make sure I say I change some things in my life. Tí n bá ń ṣe nǹkan kan báyìí tí mo rí pé kíní mo ń ṣe throughout the year, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ family mi mọ̀ mí, kò yé yín. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ family mi mọ̀ mí. I change things. Ìgbà táwọn ọmọ mi sì kéré gan, àwọn èèyàn mọ̀. I change many things. Máa akọni kíní mo fẹ́ change ẹ̀, mo fẹ́ change ẹ̀ ni. Torí ẹ̀ tẹ́ bá rí mi, ó mọ́ mi lára ni pé à ká fi kọ́ dúdé, mo change ṣíbí, ká change kọ́ọ̀pù, ká ó mọ nǹkan ń ṣe tẹnu, ó ti mọ́ mi lára ni. I will make sure I change some things in my life. Mo dẹ̀ máa mú inú yàrá mi, láti inú gbogbo yàrá yẹn, máa make sure tó bá ti ń wọ ọdún tuntun báyìí, máa make sure pé mo change. Bóyá bìkan ni bẹ́ẹ̀dì mi yorí sí tẹ́lẹ̀, bóyá bákan, máa make sure pé mo yí nǹkan kan, mo yí nǹkan kan tán nínú yàrá yẹn. That is me. You have to make sure you change some. Má máa jẹ́ kí nǹkan ẹ̀ wà lójú kan náà mọ́. Má máa stay pé this thing. Out of the friends, list of friends you have, list them. Make sure pé àwọn kọ̀ọ̀kan àìrọ́ nínú àwọn tí mo rí, Lọ́lá, Kudi, Kabira, Ayi, Lọ́lá, eléyìí jẹ́ ìṣe máa manage ẹ lọ. Kudi, ọ̀rẹ́ mi àtàtà, Kabira láyé, olórí burúkú ni Kabira, kébékébé ẹ pọ̀ jù. Tó bá ti cancel ẹ báyìí, cancel ẹ ni. Ayi, confirma nínú mẹ́rin yẹn, tó bá jẹ́ náà àwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́rin tó jẹ́ pé méjì àtààbọ̀ ló kù fún ẹ, kò dídán kọ́ máa rẹ́ mẹ́rin papọ̀, wàrà máa manage méjì àtààbọ̀ yẹn. Ẹ jẹ́ ká máa lọ àwọn ọmọ ẹ ká sọ ma àmàrọ̀ rẹ̀ yẹn, àwọn wà, wọ́n wà ní. Kí ni bí o bá ṣe mọ̀ àti ìjà, kí ni ewu ló ṣe? Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ọ̀rọ̀ ni kó máa rojọ́ ni. There are some people that you don't even need to tell people. O ò nídìí pé kó o máa sọ fún mi pé èmi àti ẹgbẹ́ gẹ́gẹ́ sí mọ́ àjẹsẹ̀rẹ̀ mọ́ àta ni tẹ bá ní nǹkan tó ṣe. Action speak louder than voice. Nígbà tẹ bá jọ tó ti mọ̀ pé ẹ̀yin mẹ́rin lẹ́jọ́ rìn, lẹ́jọ́ ń lọ òde, òde kìíní dé, wọn ò rí, wọn ò rí gbá, òkèjì dé, wọn ò rí àtà, díẹ̀ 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 tí wọ́n máa fi ṣe wọ one second quarter of the year, àwọn èèyàn ti mọ̀ pé ìjọ sí mọ́. Kò dìgbà tó bá ṣẹ̀bẹ̀ sí máa rojọ́ ẹni yẹn, tó bẹ̀rẹ̀ sí sọ à ohun tó fojú mi rí nígbà kan, tẹ bá rí, ẹ bá rí nǹkan tó ṣe fún mi, ọmọ mi, tẹ bá rí nǹkan tó ṣe fọ́mọ mi, tẹ bá rí nǹkan tó ṣe sọ́kọ mi, tẹ bá rí nǹkan tó ṣe sí business mi, tẹ bá rí nǹkan. Bíbélì ní tí wọn kò bá ti ní ìdálẹ́bi lọ́kàn ẹ̀, wá nísinmi ológo. You just.
You part with love. Anything, anything, you part with love, because wàá ti wò pé ọjọ́ kan ń bọ̀ o, ọjọ́ kan. Ẹ̀yin tẹ́ máa ń part with ìwàhálà ìdààmú yẹn, I don't even know why you part with love, tó jẹ́ pé ó ṣeé ṣe lè pàdé ara yín bì kan. You can be able to say, "Hi, how are you? Ah, báwo ni ọ̀rẹ́ mi, àwọn ọmọ mi ń kọ́?" Best thing, because you don't know nǹkan tí ẹni yẹn ṣì lè ṣe fún ẹ lọ́la. Ẹ get, you don't know what ẹni yẹn tó ṣì lè ṣe fún ẹ lọ́la. But when you just fond of yourself pé kí ni, kò sí ohun tó lè pa wá pọ̀ láéláyé, a lè pàdé láyé, kò sí ohun tó lè pa wá pọ̀. Ṣẹlẹ́yìn tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ fìyà ayérayé jẹ yín. Ẹni yẹn, Ọlọ́run á wá gbé wá, òun ló máa wá jẹ́ bí olùrànlọ́wọ́ fún yín. Mo ti sọ story kan fún yín bíbá. Ìyá landlady, ó ń travel, ara ẹ̀ ò yá, ọkọ ẹ̀ náà ti dàgbà, but wọ́n fẹ́ lọ bọ́ ọmọ wọn nílùú òyìnbó. Mo sọ story yẹn bí gbọ́n ṣe wà nínú plane, àjọ wà nínú plane ni. Ṣe mọ̀ pé àwọn kan wá ti rán ọmọ wọn, wá ti rán ní airline, wá tó bá ra ticket, wá ti san gbowó pusher, gbogbo ẹ̀ wọ́n á ti san mọ́, so wọ́n á gbé yín lọ. Tí wọ́n bá ti gbé yín, wọ́n wà nínú plane. Màmá yẹn àgbàlagbà ni, bó ṣe ń ṣeré nínú plane, ara ẹ̀ ò yá, ọkọ ẹ̀ ṣì ń manage, but ọkọ yẹn náà ò fi bẹ́ẹ̀ ṣe ní. Àwọn bàbá yẹn jókòó, wọ́n fi wọ́n sí, ẹ mọ̀ pé ibi tí space máa wà nínú plane yẹn, wọ́n jókòó báyìí. Èmi wá wà, àwọn tenant bàbá yẹn, ọkọ, ìyàwó, àwọn ọmọ, àwọn náà gba ìkíní, ara wọn wà níbi ẹ̀gbẹ́ ibi tí mo wà. Èmi mo jókòó sẹ́yìn àwọn yẹn báyìí. So màmá yẹn kò get ààrẹ. Ẹ mọ̀ pé ẹni tó bá fẹ́ ṣe, tó fẹ́ yàgbẹ́, tó bá ti ń lo plane, ó mọ bó ṣe lè pe àwọn air hostess. Láyé ìgbà kan, bá tẹ̀ ti tẹ kínní yẹn pẹ́, wọ́n máa wá báyìí. Ní ìsìn, wọ́n ń wá. Ẹ̀yin tẹ́ bá ti close láti ayé COVID, wọ́n ń dáhùn mọ́ bí ti tẹ́, wọ́n ń dáhùn, wọ́n ń dáhùn láti ìgbà yìí COVID, wọ́n ń dáhùn bí ti tẹ́lẹ̀ mọ́. Ah, at least mo ti change flight léraléra now, tí mo dẹ̀ ti test ẹ̀ dáadáa, torí mi máa mọ̀ ṣe kínní yẹn. Wọ́n ń wá, wọ́n ń yọjú mọ́, wọ́n ń dáhùn mọ́. Màmá yẹn, ibi tí mo màmá yẹn wá sick, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń fẹ́ ọkọ ẹ̀, ó ń fọ́ gbàdì, ó ń ṣe kínní. Mo rí i pé màmá yẹn fẹ́ yàgbẹ́. Mo wá rí i pé woman yẹn àti ọkọ ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ọkàn ń búra wọn ni, wọ́n kàn ń ṣe ọlọ́mọ ẹ̀rí wọn. Wọ́n pé ṣé kí ló táwọn èèyàn fi máa ń ṣe báyìí nínú plane? Ó mọ̀ wọ́n rí, ara màmá yóò yá, ó dẹ̀ tún ṣe bẹ́ẹ̀ yẹn, ó tún ṣe mọ̀. Mo wá dìde, wọ́n á ní, "Màmá, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?" Wọ́n á ní òun fẹ́ yàgbẹ́, mo fẹ́ yàgbẹ́, mo fẹ́. Mo wá láti mú màmá yẹn. Mo ṣe wá mú màmá yẹn, bí mo ṣe dé, àwọn air hostess náà tún ti wá site wa lọ́ọ̀kan. Ọ̀nà wa méjì nu wa ń bọ̀ pé bí ìgbà tẹ́ bóyá ẹni yẹn, bóyá emergency. Wọ́n á ní ó fẹ́ yàgbẹ́, pé kí ní àwọn woman wa náà pé kí ló tẹ ẹ filẹ̀, àwọn yóò ṣì ẹ bá ti jó yàgbẹ́ síbẹ̀. Màmá, àwa rèé, àwa la wà bí èmi àti tẹ bá rí ọmọ yẹn àti ìyàwó ẹ̀ wà bẹ̀. Woman yẹn láti máa jẹ́ pé inú ilé wọn làwọn gbé. Ó ní ìyá ìyá àti ọkọ ẹ̀, ó ní ìnira tó ń fún àwọn, ó ní ẹ̀ lè pọn omi nínú ilé wọn, wọ́n máa fi ayé ni àwọn lára ní omi o, wọ́n máa paná omi, wọ́n máa ṣe kíní kan, wọ́n á tí ní kan máa sanwó omi nínú ilé ibi táwọn ń gbé. Wọ́n náà ní àwọn lára débi tó jẹ́ pé woman yẹn sọ̀rọ̀ inú plane báyìí, wọ́n ò sọ story yẹn, story tí mo ti sọ́tọ̀ ẹ̀ mẹ́rin bí. Nílé ni ẹ sọ pé kí ló tí mo ẹ̀pẹ̀ bàbá ẹ̀pẹ̀ pé ìkànnì kíní kan lọkọ̀ ẹ̀ wá. Bàbá yẹn ń ṣàṣe báyìí, ló ń ṣe báyìí. Ṣe mọ̀, bàbá àti ìyá ni wọ́n, ìyá àti bàbá wà ń bẹ̀, wọ́n ń travel ni, wọ́n ò sọ sórí tí mo mọ̀ ni. Ló wá níṣẹ́ rí o, ọmọ òun rèé. Ló wá ń pe àwọn ẹ̀mí ìfẹ́ dárúkọ àwọn ẹni yẹn, ó wá ń pe àwọn ọmọ ẹ̀ kíní rèé o, ọmọ táwọn gbé kó ilé ayé rèé o, èyí tó ṣàìsàn tẹni tẹni ó máa kú mọ́ òun lójú rèé o, òun rèé. Ló wá ń pè é. Ṣé ẹ ti rí